Alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ní Tajudeen Nasrullah. Ó ní bọ̀dá kan ní àdúgbò wa tí daddy mi ti fi mọ̀, tí wọ́n ti mọ̀ wọ́n fún bí 12 years. Àwọn ni wọ́n sọ fún wa, àwọn ń ṣiṣẹ́ ní under Sheikh Ahmad Al-Fulani, wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà wọn. Àwọn ni wọ́n sọ fún daddy mi pé torí wọ́n ti mú daddy mi ní bí àfáà bí ẹ̀gbọ́n. Wọ́n sọ fún daddy mi pé ó ní link tí wọ́n fi máa pè wọlé sí orí ètò Al-Fulani. Ìgbà tí wọ́n ṣá, àwọn àti daddy mi ṣàjọ communicate, daddy mi wá gbà sí wọn lẹ́nu, wọ́n wá sọ pé àwọn máa mú mi lọ sí ibi ọ́fíìsì wọn yẹn ni. Daddy mi wá gbà sí wọn lẹ́nu, wọ́n wá sọ pé wọ́n mú mi lọ. Ìgbà táwa débẹ̀, wọ́n wá fi mí sínú yàrá kan. Kò ń ṣèmi nìkan ni mo lọ, èmi àti ọmọ tí wọ́n mú lọ yẹn, wọ́n gbé lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀gbọ́n wọn náà, ọmọ ẹ̀gbọ́n bọ̀dá Ṣakiru yẹn, Olúwatóbilọ́ba Ṣàkúrúláì ni wọ́n jẹ́. Ọmọ ẹ̀gbọ́n wọn wá ń gbé lọ́dọ̀ wọn yẹn jóbìnrin. Èmi àti ẹ̀ náà jọ mú wa lọ. Ìgbà táwa débẹ̀, wọ́n wá fi wá sínú yàrá kan. Ọmọ ẹ̀ lọ́kọ́ pè wọlé. Ni wọ́n sọ pé wọ́n ti sọ fún mi pé ordinary question ló máa dáhùn, wípé wọ́n ti bá kọ orúkọ tó máa pè. Wọ́n dẹ̀ change orúkọ òun náà. Ìgbà tí ó wá kọ tọ́nù tèmi, wọ́n sọ pé kémi sọ pé question Mẹ́kà mo fẹ́. Màá sọ pé question Mẹ́kà mo fẹ́. Wọ́n wá sọ fún mi, wọ́n ti bá mi kọ orúkọ. Màá sọ pé question Mẹ́kà mo fẹ́. Ìgbà tí wọ́n á béèrè gbogbo question yẹn lọ́wọ́ mi, mo dẹ̀ answer dáadáa. Wọ́n dẹ̀, mo dẹ̀ jẹ owó tó worth 2.4 million pẹ̀lú hajj. Mo jẹ hajj náà. Ìgbà tí màá fi, ìgbà tí a wá ń lọlé, bọ̀dá Tóbi Ṣàkìrọ̀lá yẹn wá sọ fún mi pé kì í sọ fún daddy mi pé wọ́n send account number wọn sáwọn. Ìgbà tí daddy mi wá send account number wọn sí wọn, wọ́n wá send ₦10,000 sí daddy mi. ₦10,000 ni wọ́n send sí daddy mi. Sọ fún daddy mi pé wọ́n send account number wọn sáwọn. Ìgbà tí daddy mi wá send account number wọn sí wọn, wọ́n wá send ₦10,000 sí daddy mi. ₦10,000 ni wọ́n send sí daddy mi.
Nígbà tí a lọ polówó, mo gba call kan, àmọ́ mo ní láti pe call yẹn padà. Mo ti ń pe call náà padà báyìí. Alhaj, ọmọ tó win ní hajj yẹn. Hello, salamu alaikum. Hello, salamu alaikum.
Hello, ṣe fẹ́ bọ́gà sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ ni, yàrá fẹ́ bọ́gà sọ̀rọ̀.
Wa alaikum salam, sir.
Bàbá, my president, Alhaj Musliudeen Ayinde Akinsanya, Olúọmọ MC.
Bàbá fọmọ yẹn ní 500,000.
500,000 láti ọ̀dọ̀ Alhaj Musliudeen Ayinde Akinsanya Olúọmọ MC fún Musliudeen láti Ìlọrin tó win ní hajj 2024. Ojú òní tì í lágbára tọ́lọ́, 500,000. Alhamdulilayi. Olówó ẹ̀jẹ̀ báyẹn, èló lówó ẹ̀jẹ̀ ọmọ tí oúnjẹ òfò, èló ló jẹ́? Oh my God, 2,265,000. Kò tí ì tó bẹ́ẹ̀ ò dúró o, ń bọ̀ o. Ali Yusuf, Ali Yusuf, Ali Yusuf, Ali Yusuf. Ìdọ́lọ́ rán mi sílé nínú ìdílé tọ́lọ́ rán mi sílé nínú. Ali Yusuf Travels and Tours, kóyàn lọ Mọ́kà, kóyàn lọ Umura láti iléeṣẹ́ Ali Yusuf. Aleykum salam. Ọmọ wa tó win ní hajj 2024 yìí, èló lẹ fẹ́ fún?
Àwọn ọ̀gá wa ti support rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀gá tèmi lẹ́yìn náà.
Ok, àwọn support pẹ̀lú 100,000.
₦100,000 láti iléeṣẹ́ Ali Yusuf Travels and Tours. Ojú òní tì yín, inshallah. Alhamdulillahi rabbil alamin. Ó wá jẹ́ lò ó jẹ́ 2,365,000 tó pẹ̀lú hajj kan. Ìdílé tọ́lọ̀ rán wa sílẹ̀ nínú adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọlọ́run adúpẹ́.
Àwọn èèyàn ti ṣí owó yẹn lọ rẹpẹtẹ, 2,365,000. Ó tó jàre, ẹ gbàgbé ẹ̀. Ó tó àdúpẹ́. Bọ́lọ̀ ń ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Bọ́lọ̀ ń bá ní mo dé, mo dé. Bọ́lọ̀ ń bá ní mo dé, n máa rí ẹ̀dá kankan tí ó sọ pé kò tí ì dé. Àgbò ní Pasuma ṣe kọ́. Ọlọ́run bá ní mo dé, Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Ìbọ́lá tí wọ́n ti rò pé kíni kò lè bá àwọn jẹ́ ènìyàn mọ́ ó padà. Ọmọ táyé pọ̀ wọ́n sọ yà pé ara wa ni má dúró má rẹ̀ má sáré àṣàjù láyé. Láti ọ̀dọ̀ Alhaji Sulaiman Alao Malaika, ẹ bá ń fún Musliudeen yìí, ẹ bá ń fún ní ₦20,000. Ẹ lọ́dọ̀ Alhaji Sulaiman Alao Malaika, ẹ fún ní ₦20,000. Alhamdulillahi Rabbil Alamin. Ó wá dìlò 2,385,000. Tó bá pé 2,300,000, ta ni ó mú wá sí? Ẹ kò sí, kò sí. Ọ̀dà látọ̀dọ̀ èmi náà, yàtọ̀ sí owó 3,000 kan tó fẹ́ fi sí, ẹ bá ń fi ₦15,000 sí, kó wá jẹ́ 2,300,000. Alhamdulillahi rabbil alamin. Tí bá sì ní mo láwọn ọ̀rẹ́ kan, 2,400,000 ní o, 2,400,000. Mo láwọn ọ̀rẹ́ kan.
Ọ̀dọ̀ Fúlàní, tí ọ̀dọ̀ Fúlàní, ẹni tó ka Kùránì yẹn lọ́dọ̀ Fúlàní, ẹ kọ́kọ́ gbọ́ kìrá ọmọ yẹn lọ́dọ̀ Fúlàní. Ẹ kọ́kọ́ gbọ́ kìrá ọmọ yẹn lọ́dọ̀ Fúlàní, so that a lè jọ jọ́ọ̀jì ọ̀rọ̀ yẹn. Tó dé Fúlàní èyí tó kàn ń lo gbáǹkó ni, wàláì tàlà, inú mi tẹ̀dùn pé gbogbo àwọn tó yẹ kó gbọ́n tí wọ́n sọ̀rọ̀ yìí, kò dẹ̀ sẹ́nìkan tó support ẹ pé ohun tó ṣe dáa, kò sẹ́ni tó support ẹ, so that kò dẹ̀ sẹ́ni tó ní pé ọ̀kan lọ́mọ kó ń bẹ́ẹ̀ má sọ ọmọ, torí pé wọ́n mọ̀ pé irọ́ àbòsí ló fẹ́ ṣe. Ẹgbọ́n tọmọ yẹn kà lélẹ̀ lọ́dọ̀ Kùránì, lọ́dọ̀ Fúlàní lélẹ̀ yìí o, ẹ máa gbọ́ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى. تنزيلا ممن خلق الأرض والسماوات العلى. الرحمن على العرش استوى. له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى. وإن تجهر بالقول فإنه يعلم سر فإنه يعلم سر وأخفى. الله لا إله إلا هو. له الأسماء الحسنى. وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم كثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى. فلما آتاها نودي يا موسى إني أنا ربك فاخلع عليك إنك بالوادي المقدس طوى.
Allah.
Ẹ ti pé ihun tó kà lórí fúgàmù Fúlàní nìyẹn o. Now, Láti wá pé ká lè confam ṣé ọmọdé yìí gangan ló ka Kùránì ni àbí ẹlòmíì ló ka Kùránì. Mo wá pe bàbá ọmọdé yìí, ó ṣàlàyé fún mi, wọ́n ní pé kì jẹ́ kí Nasiru ka Kùránì yẹn, ẹ ṣe fídíò fún un. Tẹ́ bá ṣe fídíò fún ẹ kí àrígbó Nasiru bó ṣe ń ka Kùránì yẹn, ẹ jẹ́ àrígbó ṣe ń ka Kùránì yẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات الأولى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى. الله لا إله إلا هو له الأسماء الحسنى. وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم كثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى. فلما آتى نودي يا موسى إني أنا ربك فاخلع عليك إنك بالوادي المقدس طوى.
Alazim, sadaqallahu alazim, sadaqallahu alazim. Tọ́ ṣe ti rí kúlí aka walau kana murran, Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní ẹ sọ òdodo bó ṣe lè ń kókòrò tó fún gbogbo abiyamọ tóun náà fẹ́ jèrè ọmọ, fún gbogbo abiyamọ tí ò bẹ lọ́hùn kí wàhálà òun gbé lórí ọmọ, fún gbogbo abiyamọ tó ń retí pé ọjọ́ kan ọjọ́ kan o, òun máa jẹun ọmọ òun. Ẹ jẹ́ kí a rántí wípé gbogbo wa náà là ń bí ọmọ. Ṣé ti rí bí ọmọ yẹn ṣe ń ka Kùránì yẹn? Tí ẹ bá rí bí ọmọ yẹn ṣe ń ka Kùránì yẹn, ó jẹ́ kí gbogbo ẹni tó bá ṣiṣẹ́ kéwú, gbogbo ẹni tó bá ṣiṣẹ́ kéwú tó jẹ́ àáfà ló máa mọ wàhálà tí bàbá ọmọ yẹn ti ṣe lórí ọmọ yẹn kó tó lè máa stand níbẹ̀ yẹn. Bàbá ọmọ yẹn ló kọ́ ọmọ yẹn ní kéwú o. Ọmọ yẹn ò lọ kéwú ní ilé kéwú kankan o. Bàbá ẹ̀ ló kọ́ ní kéwú o. Kí bàbá ẹ̀ tó lè kọ́ ní kéwú, kó tó lè máa pe kìrá yẹn jáde bẹ́ẹ̀ yẹn bí tẹ̀jíwìd, gbogbo àáfàá tó bá ṣiṣẹ́ kéwú ló máa mọ wàhálà tí bàbá ọmọ yẹn ti ṣe lórí ọmọ yẹn. Tí èèyàn kan wá ṣe wàhálà tó tó yẹn lórí ọmọ ẹ̀, ọjọ́ tó yẹ kó ọmọ yẹn, ọjọ́ tó yẹ kó wá jèrè ọmọ yẹn, bàbá ọmọ yẹn ń sọ ọ̀rọ̀ kan. Ọjọ́ tó bàbá ọmọ yẹn pè wọlé, bàbá ọmọ yẹn nígbà tí ọmọ yẹn dé, ọmọ yẹn lọ́mọ bàbá ó ní dádì mi, mo ti jẹ mọ́kà fún yín, ẹ máa lọ mọ́kà. Bàbá yẹn wá ní pé síwájú ohunkóhun káwọn kan ṣe sùjúdù ṣúkúrọ̀, wọ́n wá forí kan lẹ̀, wọ́n fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kíyàn kan wá ṣerú wàhálà bẹ́ẹ̀, kí wàhálà yẹn wá jẹ́ sásán ní ẹni tí ò rí ọmọ tiẹ̀ kọ́ ní kéwú. Kí ló tó Fúlàní ò lè lu ọmọ tiẹ̀ gangan? Ṣé bóun náà bímọ? Ṣé bí Fúlàní náà bímọ? Ṣé bá àáfàá lòun náà? Kí ló tóun náà ò rí irú ẹ̀kọ́ yẹn kọ́ ọmọ tiẹ̀?
Kó wá lọ gbé ọmọ tiẹ̀ pamọ́, ká gbà pé ọmọ tiẹ̀ táwọn tó wá kọ́ ọmọ ẹ̀ ló lò. Ṣe tó wá kọ́ ọmọ ẹ̀ ló lò, Gàmbàrí pa Fúlàní ni, kò nẹjọ́ nú. Ṣe tó wá kọ́ ọmọ Fúlàní ni Fúlàní lò, Gàmbàrí pa Fúlàní ni, ọmọ ẹ̀ náà ló jẹ owó yẹn. Ó wá gbé ọmọ ọlọ́mọ, ẹ wá lè gbé pamọ́ sínú stúdíò. Ṣé yàtọ̀ sí pé wọ́n gbé ọmọ yẹn pamọ́ sínú stúdíò, tọ́mọ yẹn ò bá ní stìdáàdù lára wọn ò lè rí lò. Ṣé ní gbogbo Fúlàní tó ń mí kanlẹ̀ yẹn, ṣé ní bó ṣe ń mí yẹn, ìmí ti bẹ̀rù Ọlọ́run kọ́ o. Ìmí tó ń mí kanlẹ̀ yẹn, ìmí pé tọ́ owó sọ, owó ti sọ, owó ti sọ, owó ti sọ, òun ló ṣe ń mí kanlẹ̀ yẹn o, pé ohun tóun wá lòun rí. Torí pé ẹ̀mẹ́ẹ̀ka parọ́ ọmọ yẹn jiná. Àìmọye àáfàá mi wà tó kéwú tí ò lè ka Kùránì bọ́mọ yẹn ṣe ka Kùránì. Tẹnukọ́ tètè bọ́ọ̀lì kọ́, tẹnukọ́ tètè bọ́ọ̀lì kọ́. Àìmọye àáfàá mi ò lè ka Kùránì bọ́mọ yẹn ṣe ń ka Kùránì. Fún wọn náà tó wá fẹ́ jèrè ọmọ ẹ tàbí amọ ní ẹ, tó wá fẹ́ jèrè ọmọ ẹ, òdodo ni kò sọ lórí ọ̀rọ̀ yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹni bá bímọ láyé tóun náà dẹ́yìn retí pé ó fẹ́ jèrè ọmọ ẹ, tó bá parọ́ lórí ọ̀rọ̀ yìí, ò ní jèrè ọmọ ẹ. Ọjọ́ tó ń jẹ ọmọ bá jiná fún ẹlòmíì ló máa jẹ́. Àdàbí tí bá ṣe àbòsí ọ̀rọ̀ yìí ló kù. Gbogbo ẹni bá ṣe àbòsí ọ̀rọ̀ yìí torí òdodo tí ò sọ òdodo pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ tó ń jẹ ọmọ bá jiná ò ní jẹun ọmọ. Torí pé wàhálà ọmọ pọ̀, wàhálà ọmọ pọ̀ fún ẹni tó bá mọ iye ọmọ. Kí àáfàá tó lè rí ọmọ ẹ̀kọ́ ní kéwú, kọ́mọ ẹ̀ tó lè jiná tó lẹ́bù tó jiná dé yẹn, kí ọmọ yẹn wá jẹ 2.7 million, 2.4 million fún bàbá ẹ̀ àti hajj tí Fúlàní wa náà fẹ́ tẹ̀ mọ́lẹ̀, tí wọn náà tún wá jáde tó wá ń ṣe fídíò pé irọ́ náà ń pamọ́ Fúlàní. Gbogbo ẹni tó bá ṣe fídíò tó bá sọ̀rọ̀ ẹ̀ kò ní jèrè ọmọ. Àlùbáríkà gbogbo wọn ṣe ń túbọ̀ àkọ́tà. Gbogbo ẹni tó bá pọ́n parọ́ mọ́ Fúlàní lórí ọ̀rọ̀ yìí o, onítọ̀hún ò ní jèrè ọmọ, ẹlòmíì ló máa jèrè ọmọ ẹ̀. Tó wá Kẹ́mi náà mọ̀ ń parọ́ mọ́ Fúlàní kọ́ ló ń ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Torí pé wáyé tẹ́ pé àwọn èèyàn máa rí òdodo báyìí, òdodo tó fojú wọn báyìí, ẹ̀rẹ̀ máa pè nírọ́. Ní òdodo tó fojú wọn báyìí, ẹ̀rẹ̀ ń pè nírọ́. Ó dà ókè, ṣé mò ń parọ́ ni? Ṣé ọ̀kan lọmọ ń parọ́ ni? Ṣé mọ̀ pé wọ́n ti brainwash yẹ? Mọ̀ wọ́n ti brainwash yẹ. Wọ́n ti sọ fún ẹ pé ọ̀kan lọmọ ń parọ́ ni. Ìwọ náà dẹ̀ ní làákàyè. Ìwọ náà dẹ̀ rí pé ọ̀kan lọmọ ń parọ́ ni. But ọpẹ́ ní fọlọ́run pé àwọn tó ní làákàyè pọ̀ nínú ayé pọ̀, ọ̀kan lọmọ kì í parọ́. Ókè, tèmi bá wá ń parọ́, ẹni kí Fúlàní kó sọ òótọ́, kó lọ gbé ọmọ tó ka Kùránì lọ́dún ẹ̀yẹn wá sórí social media. Ṣé ní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ ṣe fídíò yẹn, wàláhì tàlágbọ́n sí láàyè láàyè, gbogbo yín pápátá ẹ̀ ń retí ìyà ọjọ́ iwájú lórí ọmọ yín. Ihun tí ẹ kẹ́ sọ fún Fúlàní ni wípé, àlè Fúlàní, mo lè ṣèrànlọ́wọ́ kan fún yín. Ọmọ tó ka Kùránì yẹn, ẹni kó gbé wá sórí orí ṣóò yín. Ṣebí náà sórí lèmi gbé wá sórí ṣóò mi yìí, lórí prógámù mi yìí. Ẹni kí Fúlàní gbé ọmọ yẹn wá fún yín, kó ọmọ náà wá ka Kùránì. Bàbá ọmọ tó lòun sẹ́ǹdì owó sí, kó sọ àdírẹ́sì lé bàbá ọmọ yẹn fún wa. Kó sọ àdírẹ́sì lé bàbá ọmọ yẹn fún wa. So that ìwọ wá jáde, wọ́n máa sọ pé ẹ wọ́n fẹ́ gbé ìlara Fúlàní ni, wọ́n fẹ́ gbé Fúlàní ṣubú ni. Ṣó ti rí ìwọ tó bá ń sọ ọrú ajá sí pé o ò mọ ẹni tó ń sọ̀rọ̀? Tó bá mọ ẹni tó ń sọ̀rọ̀ ni, àní mi ń sọ pé màá ti Fúlàní ò sí nínú ẹgbẹ́ nínú ayé. Gbogbo ẹni mo fi sọ màá ti Fúlàní ò sí nínú ẹgbẹ́ nínú ayé. Ṣé romi ń sìn? Ẹ dákun, èmi wà ní tó fún Fúlàní lówó, mo ti ń fún lówó títí di 2 months ago. Mo ní mo ti fún yàn ní over three bíi 300,000. Mo tún kọ tíkẹ́ẹ̀tì bíi 2 million naira fún yàn lórí ọmọ tó ń lọ Canada. Àwa orí òdodo làwa dúró lé lórí. Mi ò dẹ̀ sí nínú ẹni tó máa ń sọ̀pọ̀tì àbòsí. Wàláhì tààrà, mi kì í sọ̀pọ̀tì àbòsí. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti rí wípé mi kì í sí nínú ẹni tó ń sọ̀pọ̀tì àbòsí, lọ́lọ́run ṣe ya Fúlàní kò lára mi, ló ṣe lọ gbé pàdé lórí burúkú alábòsí lọ́yẹ́ ṣàlàbòsí. Wàláhì tààrà, torí pé Ọlọ́run rí mi rí pé ọ̀kan lọ́mọ Iṣẹ́ tó ń ṣe yìí fún Fúlàní kò dísáàfù ẹ, kò ẹ wà ìparípàṣù, ẹ jọra yín. Fúlàní yàtọ̀ sí wọ̀, Fúlàní yàtọ̀ sí wọ̀. Fúlàní láti ilẹ̀ ní Fúlàní ló ti ń lo ayé rough. Ìwọ orí òdodo nìwọ wà, ọ̀kan lọ́mọ lọ́lọ́run ṣe yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé Fúlàní jẹ́ pé Fúlàní pé 20 years ago tí mo ti mọ Fúlàní, 20 years ago ni mo ti mọ Fúlàní o. 20 years ago tí mo ti wá mọ Fúlàní yẹn náà ló ti ń lorú ayé yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá súnmọ́ Fúlàní àbáwọn tó wà lábẹ́òkúta, ẹ ní kí ló ṣẹlẹ̀ ní prógámù tí Fúlàní wá ní Abẹ́òkúta ní 20 years ago. Jẹ́ pé ẹ máa tán ayé, ẹ máa lo fake life. Fúlàní pé Fúlàní wá sábẹ́òkúta ní 20 years ago, ó wá gbé mọ́tò onímọ́tò wá sí Abẹ́òkúta sí prógrámù yẹn. Mọ́tò ẹni tó gbé wá yẹn wá jẹ́ mọ́tò girlfriend ẹ̀, ìkan náà bàbá aláyé tí Fúlàní ń ṣiṣẹ́ fún. Ẹ máa gbọ́ o, ìkan náà bàbá aláyé tí Fúlàní ń ṣiṣẹ́ fún, Fúlàní tó wá ń báyàwó ẹni yẹn sùn. Fúlàní wá gbé mọ́tò àwọn àtẹniyẹn wájọ wá sábẹ́òkúta, ó wá gbé mọ́tò, ó wá obìnrin yẹn lọ́lọ́jẹ̀ sóòtẹ́ẹ̀lì, ó wá gbé mọ́tò obìnrin yẹn wá sí prógráàmù ní ìta ẹlẹ́gà lọ́dọ̀ mẹ́kìn dárúkọ àbá tó ń ṣe prógráàmù yẹn. Bí mo sọ pé ìta ẹlẹ́gà yẹn, àwọn àfa Abẹ́òkúta ti mọ ẹni tó ń ṣe prógráàmù yẹn. Ọ̀rọ̀ eléyìí ọ̀rọ̀ àkìkíyà ni, ọ̀rọ̀ pé wọ́n búyàn kọ́ o. Ó wá gbé mọ́tò obìnrin yẹn wá sí prógráàmù, ó wá fi bùgà. Wọ́n wá fún ní prógráàmù, wọ́n ní kó ṣe prógráàmù. Fúlàní wá ń ṣe prógráàmù lọ́wọ́ níbi fọ́ǹbù ihun tí ẹ̀ tó kẹ́ máa pera yín bẹ́ẹ̀. Ó wá ní ọmọ yíwá ta wá yìí, àkótíra kan wá, ó wà nínú mọ́tò. Tíra ta kó wá yẹn, gbogbo ẹni tó bá náǹfààní àti ranu tíra yẹn kò ní sórí burúkú. Ọmọ lọ kó tíra wá fún mi nínú mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà tí mo gbé wá yẹn. Ó wá sọ lójú gbogbo ayé pé mọ́tò tó ń ṣe rà, ó dẹ̀ páàkì mọ́tò yẹn, ó páàkì ẹ̀ sẹ́yìn agbo gangan. Ńgbà tó wá ní kọ́mọ wàá rí mọ́tò tí mo ṣe rà tí mo gbé wá yẹn, lọ kó tíra wá ń bẹ̀. Ọlọ́run tó fẹ́ já ráǹkì Fúlàní, nígbà tó ọmọ máa dé di mọ́tò, wọ́n ti jí mọ́tò lọ. Wọ́n ti jí mọ́tò. Ọmọ bá ń wá mọ́tò kiri. Ọmọ bá ń wá mọ́tò kiri. À ọmọ ò bá rí mọ́tò. Ọmọ bá wá bá àáfà, ó tún bá ń sọ, òun ló ń ṣe fọ́gàmù lọ́wọ́ inú máìkì. Ọmọ bá sọ sáàfà létí pé àáfà pàǹkọ́là ní ìmọ̀ àrí mọ́tò. Ó fẹ́ bùgà, ó tún ní ọ̀dẹ̀ ní ẹ́, yìí tí mo lò tẹ́lẹ̀ yẹn kọ́, mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ ra yẹn ní ìyí tí ò dá mọ́tò tí mo ṣẹ̀ṣẹ̀ rà mọ́ ní ìyí tí mo ṣẹ̀ṣẹ̀ rà ní kó lọ́wọ́ lọ́wọ́ wà níbi tí mo páàkì ẹ̀ sí. Ọmọ tó bá lọ bí àwọn ọmọ kí mẹ́ta bá tún lọ pé wọ́n bá tún wá ba lórí stéèjì pé àrí mọ́tò orí máìkì ló sọ̀rọ̀ bá pé ẹ rí mọ́tò kẹ̀ tí mo páàkì síbẹ̀ yẹn, wọ́n ní àwọn yé ẹ gbà mí o, wọ́n ti jí mọ́tò. Wọ́n ní yé ẹ gbà mí o, wọ́n ní jí mọ́tò ní mọ́tò mọ́tò ní. Ó ní yé ẹ gbà mí o, wọ́n ní jí mọ́tò ní mọ́tò mọ́tò mi kọ́. Ọ̀rọ̀ tí mo sọ wàláì wàláì tàláì súnmọ́ bí láì láti láì láì láwọ̀ àràbùkọ́, wàláì àràbùkọ́. Tí n bá parọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, ọba tó ní mi kó ṣèdájọ́ fún mi. Bọ́ọ̀lù jí mọ́tò lọ nìyẹn o lábẹ́òkúta. Wọ́n ní jí mọ́tò, wọ́n ní jí mọ́tò.